Wa tó lé, ojú wa tó kó.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáńláyé, gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Lórí ọ̀rọ̀ kan tó ń trend ń ta lọ́wọ́lọ́wọ́, ọ̀rọ̀ tó ń lọ ní gbogbo wa pátápátá, gbogbo èèyàn ló ń dá sí i. Lórí ọ̀rọ̀ wo ni? Ọ̀rọ̀ Ta lọ́lọ́hun. Ṣe mọ̀, lójú ẹlòmíì wọ́n ní máa yẹn wà controversial, lójú ẹlòmíì wọ́n ní the right thing ní máa yẹn ń ṣe, lójú ẹlòmíì àwọn kan ní kò dáa. I'm not here to judge, but Afa Akeem sọ̀rọ̀ lórí àwọn nǹkan kan tó dẹ̀ wà interesting tí mo fẹ́ kí gbogbo wa ká wo fídíò yìí, very interesting one. Gẹ́gẹ́ bí Afa Akeem ṣe jẹ́ àfáà, wọ́n gbìyànjú láti sọ ojú abẹ ń kó, láti sọ ti àwọn àfáà alákatakítí, láti sọ tiwọn fún wọn, láti sọ tàwọn Kìrìsìtẹ́nì fún wọn. Ṣẹ́rí fídíò is an interesting program. Àwùjọ tó bá máa grow, àwùjọ tó bá máa dàgbà bí a ṣe ń sẹnu pé kí ìran Yorùbá ó dàgbà, ká kúrò nínú ìdí ẹ̀sìn, ká kúrò nínú gbogbo ẹ̀, pé káwùjọ wa ó dùn wò bó ṣe yẹ kó rí. Àfáà Akeem sọ abẹ lójúkú nínú fọ́nrán yìí tí mo mú wá, tí mo fẹ́ kí gbogbo wa kájọ wò yìí. Torí ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ bá lórí ọ̀fẹ́, tẹ́ bá come across ètò yìí, mo fẹ́ kẹ́ bá mi share ẹ̀ kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa. Ṣe rí àwùjọ tó bá máa dàgbà, àwùjọ tó bá máa dàgbà, á ìwọ̀nba ló máa mú ọ̀rọ̀ ẹ̀sìn, kò ní jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀sìn ó da àárín àwọn rú. Torí tẹ́ bá wò dáadáa, tẹ́ bá wo ilẹ̀ Yorùbá tá à ń sọ yìí, kò sí ìdílé tẹ́ máa dé tẹ́ ní rí mùsùlùmí, kò sí ìdílé tẹ́ máa dé tẹ́ ní rí Kìrìsìtẹ́nì, kò sí ìdílé tẹ́ máa dé tẹ́ ní rí àwọn ẹlẹ́sìn àbáláyé. Ṣùgbọ́n nínú fọ́nrán tí mo mú wá yìí, Àfáà Akeem gbìyànjú láti balance ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. Gbẹ̀yìn èèyàn wa, ẹ ká lọ. Ṣùgbọ́n kí n tó gbá Àfáà Akeem wọlé, gbogbo ẹ̀yin èèyàn wa, mo tún kí n lẹ́ẹ̀kan sí ẹ̀yin ojú tuntun tẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa náà fúngbà àkọ́kọ́, ẹ̀yin náà ẹ káàbọ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa, kẹ́ lè mọ́ gbádùn ìkànnì wa, ẹ subscribe sórí ìkànnì wa. Ẹ bá ti subscribe tán, kíní kan bẹ wájú ẹ̀ bí agogo, ẹ bá wa tẹ̀ sí. Ẹ bá ti tẹ̀, options tó pọ̀ ní ó gbé wa, all bẹ̀ ní kẹ́ ọ̀rá gbọ́lé. Ẹ like, ẹ share, kẹ́ ẹ dẹ̀ comment sórí fídíò yìí. Mi ì dá wa lágara rárá. Ẹ jẹ́ kí n gbé Àfáà Akeem wọlé ká gbọ́n tí Àfáà Akeem táwọn náà sọ lórí ọ̀rọ̀ yìí. Ó yá o, Àfáà Akeem.
Auzubillahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Program tí mo ṣe nípa ọ̀gbẹ́ni Ta ni Ọlọ́run, inú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan nù pé mo sọ̀rọ̀ níbínú ṣe ń bí mi pẹ̀lú àwọn tí Ta lọ́lọ́run ṣe. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n on the other hand, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ àfáà tẹ́ ń dá wàhálà alẹ̀, ọ̀rọ̀ ò ní tóbi títí ká fi ọ̀bẹ bu o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àfáà tẹ́ ń dá wàhálà alẹ̀, ẹ lọ ṣọ́ra yín o, ẹ lọ ṣọ́ra yín o, ẹ lọ ṣọ́ra yín o. Torí pé ọ̀gbẹ́ni Ta lọ́lọ́run tí ọ̀gbẹ́ Ta lọ́lọ́run àwẹ ọ̀rẹ́ ọ̀gbẹ́ni Ta lọ́lọ́run pẹ̀lú àwọn program tí ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà náà lọ́fà o, àwọn àfáà láfà o. Ẹ ò kí n kóra mi mọ́, pàápàá jùlọ ẹ̀yin àfáà tẹ́ jẹ́ lákatakítí yẹn, tẹ́ ẹ bá dẹ̀ ti dá wàhálà yẹn lẹ̀ tán, ẹ máa ń kárí bọnú bí ọ̀gá ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àfáà tá a bá yọta saran fásaran, káyọta saran fásaran náà, ẹ̀yin àfáà náà lẹ́fà ọ̀pọ̀lọpọ̀ wàhálà tẹ́ dálẹ̀ o. Ìwọ̀nba gan la lè bú Ta lọ́lọ́run mọ́, torí pé most of this problem ó wá látọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ alákatakítí ẹ̀sìn, àwọn tí wọ́n jẹ́ alákatakítí ẹ̀sìn tí wọ́n ń dá wàhálà alẹ̀. Tán bá ti wá dá wàhálà yẹn lẹ̀ tán, wọ́n á kárí bọnú, wọ́n á kárí bọnú. Kí ni rísì tán fi ń dá wàhálà alẹ̀ tí wọ́n ń kárí bọnú ni pé àkọ́kọ́, ọ̀rọ̀ Yorùbá Nation tá a jẹ́ ẹ̀kọ́ tá a gbé dání yìí, torí pé Yorùbá Nation o for life, èmi ní interest inú ẹ̀dọ̀ ńlá, mi ò dẹ̀ ní interest inú òṣèlú kankan. Ní o ṣe bí tèmi sì wà nìyẹn, ní tí má ti fẹ́ ṣe máa ṣe.
Títí tí màá fi rí result ni. Gbogbo àdójúkọ tí ìbá wà, torí pé inú ayé tá a wà yìí, pé wàá máa gbégbèsè kan ò ní ládojúkọ, irọ́ ni. Tá a bá wá bú ta lọ́lọ́run, ó yẹ ká bú àwọn àfáà náà tàn dá wàhálà alẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn ibi tí mo ti rí pé ó yẹ kí n dá sí, kí n dẹ̀ sọ̀rọ̀ nípa ta lọ́lọ́run ni mo ti sọ ohun. Ṣùgbọ́n ẹ̀yin àfáà tẹ́ ń dá wàhálà alẹ̀, tẹ́ ń sun aṣọ eégún eléégún, ẹ ṣọ́ra yín o. Kò sí tọ́kàn yín pẹ̀lú aṣọ eléégún eléégún tẹ́ lọ ń sun o. Àfáà tó bá lọ gbàlẹ̀ ló ń fẹ́ lọ gbé òòṣà, ó yẹ ká pa síbẹ̀ ni o. Tán bá pa ọ́ síbẹ̀, ntọ́ jẹ ló yú ẹ o. Pépè sẹ́sìn títí ẹ. Wàtújáìdúnà fi sabilillahi bí amwalikum wa anfusikum. Tọ́lọ́ bá sọ pé wàtújáìdúnà fi sabilillahi bí amwalikum wa anfusikum, lórí ẹ̀sìn rẹ ni o, kìí ṣe lórí ẹ̀sìn ẹlẹ́sìn o. Lórí ẹ̀sìn títí ẹni, kìí ṣe lórí ẹ̀sìn ẹlẹ́sìn. Nígbà tó bá ń pèpè sórí ẹ̀sìn rẹ, tó ń sọ dáadáa ẹ̀sìn rẹ, tó ń kálukú sọ dáadáa ẹ̀sìn rẹ, ẹni tó bá fẹ́ gbà Islam máa gbà Islam. Òdìgbà tó bá tó lọ wọ, tó bá tó lọ sun aṣọ eléégún eléégún, ìgbà tó bá tó kò ìgbà táàfà bá tó ń bú orò olóró, kò ìgbà táàfà bá tó ń bú ọlọ́sùn, kò ìgbà táàfà bá tó ń bú ọlọ́sìn. Kí ló kàn àfà pẹ̀lú ọlọ́sìn? Kí ló kàn pẹ̀lú olóró? Kí ló kàn? Ṣe wá sí títí ẹ lójúpẹ̀nà ẹ̀sìn ẹ? Ṣe wá sí títí ẹ lójúpẹ̀nà ẹ̀sìn rẹ? Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tá fẹ́ dá wàhálà lẹ̀, ẹlòmíì sì ní mission. Wàhálà tẹ́lòmíì fẹ́ dálẹ̀, just because wọ́n fẹ́ kárí ọ̀rọ̀ Yorùbá Nation yanjú, wọ́n sáfẹ́ create problem àwọn problem tó yẹ pé a sá máa fà á débi pé wọ́n á máa sọ pé ẹ̀ náà tán fẹ́ gba Yorùbá Nation, ṣé báwọn babaláwo tán fẹ́, àwọn babaláwo yẹn náà nìyẹn tán fẹ́ tí tán fẹ́ kó wa lọ fún ṣé báwọn babaláwo, ṣé fátá àmọ̀ ṣe náà lélẹ̀? Wọ́n sá ń wọ́ ọ̀nà kan sí kejì láti máa create problem láàrin àwọn àfáà àti àwọn onífà yìí. Èmi ò ní, mi ní muskila kankan, mi níjà kankan pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ ọlọ́sùn onífà títí wọ́n dúró lórí ẹ̀sìn títí wọn ni. Kí ló dé táwa náà ò lè dúró lórí títí wa? Kí ló dé táwọn kan máa dá problem lẹ̀ fún wa? Àwọn tó sì ń dá problem lẹ̀ yìí, tó bá ti dálẹ̀ tán, wọn ò ní yọjú mọ́, wọn ò ní yọjú mọ́. Gbogbo àbá àtọ̀ bá ti sọ̀rọ̀ nípa ẹ̀sìn ẹlẹ́sìn míì, ẹ̀nà jálétí ẹ̀nà. Àbá àtọ̀ bá ti sọ̀rọ̀ against ẹ̀sìn yín, ẹni àbá àtọ̀ bá ti sọ̀rọ̀ against ẹ̀sìn yín, ẹ̀nà fọ́ lójú, kẹjọ wá gbé lọ sí kóòtù, kẹjọ wá gbé, kẹjọ wá jọ lọ sí kóòtù. Ẹ sá make sure pé ẹni evidence. Kílọ̀ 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 kan oníkálukú làkúndínù kún wálé yàdínì, oníkálukú pẹ̀lú ìtọ́lọ́wọ́n bá fún lẹ́sìn ni. Ibi Ọlọ́run fẹ́ káwọ̀ dúró sí ló tó wá sí. Ibi Ọlọ́run fẹ́ tó àwa sí ló ti tó àwa sí. Ibi tó fẹ́ tó Kìrìsìtẹ́nì sí ló ti tò sí yẹn. Ibi ó fẹ́ tó àwọn traditionalist sí, àwọn onífásí, ó ti tò wọ́n síbẹ̀. Ó ti pín kálukú síbi tó fẹ́ pín sí. Sáwà la fẹ́ tó tó ni, sáwà la fẹ́ tó ni, kìí sáwà la máa tó. Fúnra Ọlọ́run ní tó nǹkan rẹ̀, ó sì mọ bó ṣe ń tó nǹkan rẹ̀, ọmọ tó ń gbé nǹkan rẹ̀ gbà. Kí ni ìṣòro rẹ? Kí ni ìṣòro wa? Kí ni ìṣòro wa? Ọ̀pọ̀lọpọ̀ ohun tí àwọn ẹlẹ́sìn àbáláyé ń wí, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ń sọ òdodo ọ̀rọ̀ o. Ẹ má jẹ́ àtàrà wa o, òdodo ọ̀rọ̀ ń bẹ́nu ọ̀rọ̀ tó ń sọ o. Wàláì, òdodo ọ̀rọ̀ ń bẹ́nu. Tá a bá kàn fẹ́ máa ja ìjà pé à sẹ́sìn mi náà wá ń sọ báyìí, látara pé inú ẹ̀sìn tá a wà, ká máa fi ẹrẹ̀ yí ẹ̀sìn yẹn. Akànlè tá a bá kàn ń jàjà yẹn, akàn ń jàjà yẹn lásán ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ni wọ́n bú ẹ̀sìn ẹlẹ́sìn. Kí làwọn èèyàn wa bú ẹ̀sìn ẹlẹ́sìn fún? Kí ló kan àfáà pẹ̀lú Ọ̀ṣun, pẹ̀lú Ọya? Fi wọ́n lẹ̀ nígbà tó ọ̀bọ̀n bọ́. Ṣé wọ́n fagídí wá fẹ́ àyín? Ṣé wọ́n fagídí wá fokùn sí àánú léni? Ṣé wọ́n wá fokùn sí àwọn èèyàn náà lé? Ṣé wọ́n fokùn sí wọn lọ́rùn náà léni? Wọ́n kéde ìyìn rere títí wọn nìyẹn.
Kìrìsìtẹ́nì náà kéde ìhìnrere títí ẹ̀, àwa náà kéde ìhìnrere tiwa. And there is freedom of religion. There is really freedom of religion. Oníkálukú kó ṣe ẹ̀sìn rẹ̀ láì ní ṣe kíni, láì ní kó ìnira bá ẹnì kankan, láì ní kó ìnira bá ẹnì kankan. Àṣejù ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà náà ti pọ̀ jù. Ẹjá sọ, ẹjá bára wa sòdodo, ẹjá bára wa sòdodo ọ̀rọ̀. Ààrẹ yìí torí pé a jẹ́ mùsùlùmí tàbá gbé Islam lọ́wọ́, ká wá di ọ̀tá àwọn tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe nínú ẹbí wa, láàrin ìlú, láwùjọ. Ààrẹ yìí torí yẹn o. Humanity first before religion. Humanity first before religion. Wàláì, lọ́dọ̀ ọdí tèmi, humanity first before religion. Ṣùgbọ́n kò sì má ṣe máa sọ òdì ọ̀rọ̀ sí ẹ̀sìn téèyàn wà nínú rẹ̀ tára ò ní tàyàn. Wọ́n bú bàbá rẹ̀, ọlọ́jọ́ kú rẹ̀ ò tí ì pé, ọjọ́ kú ẹ ti pé, ọyẹ ni bó ṣe rí nìyẹn. Ẹni tó bá ń bú bàbá rẹ̀ tó lọ́jọ́ kú òun ò tí ì pé, ọjọ́ kú rẹ̀ ti pé, ọyẹ ni. Wọ́n ń bú yá rẹ̀, ọlọ́jọ́ kú rẹ̀ ò tí ì pé. Tá a bá kàn gbára ìyẹn ta, a kàn gbára ìyẹn ta ni. Aláṣejù àwọn èèyàn wọn náà pọ̀ lórí àwọn ẹlẹ́sìn míì. Mùsùlùmí ló máa mú ọmọ lọ sí iléèwé Kìrìsìtẹ́nì, òun náà ni ó tún máa lọ claim right níbẹ̀ pé dandan òun fẹ́ kọ́ ọmọ nǹkan máa kọ́ ọmọ ní kéwú níléèwé Kìrìsìtẹ́nì. Nàwárùdíní bẹ́ẹ̀, Ànsárùdíní bẹ́ẹ̀, àwọn iléèwé mùsùlùmí bẹ́ẹ̀ tá a dá sílẹ̀. Àwọn ọlọ́lọ́ mùsùlùmí náà ní ọlọ́ máa fọ wàhálà níbi nílé ní Catholic school, ní Catholic school. What is our own problem? Eh? What is our own problem? Eh? Mùsùlùmí náà ní ọlọ́ sọ pé ẹ̀yọ àwọn onífá, àwọn ọlọ́sùn, ọkọ̀ oṣó, ọkọ̀ àjẹ́, ọkọ̀ onífá, ọkọ̀ ọlọ́sùn. Kí ni gbogbo yẹn? Kí ni gbogbo yẹn? Ọmọ Yorùbá ni mí, mo sì já àfà, mo jẹ́ mùsùlùmí. Bẹ́ẹ̀ náà la rí ẹni tó jẹ́ ọmọ Yorùbá tó jẹ́ Kìrìsìtẹ́nì, bẹ́ẹ̀ náà la rí ẹni tó jẹ́ ọmọ Yorùbá tó jẹ́ babaláwo. Ẹ dákun, ìjí ọmọ Yorùbá tó ti kú apapọ̀ yẹn, ìjí ọmọ Yorùbá tó ti kú apapọ̀ yẹn, àti ní nǹkan kankan tó wà in common. We have something together that is in common. Kí ni tá a ní papọ̀ tó wà in common? Òun náà ni ìkọ́kọ́ jẹ́ ọmọ Yorùbá, tí gbogbo wa jẹ́ ọmọ Yorùbá. Lẹ́yìn ìgbà tí a jọ jẹ́ ọmọ Yorùbá tán, lóní kálukú tó wá ní pé èmi o, ẹ̀sìn báyìí lẹ̀sìn tí mò ń sìn. Ìwọ o, ẹ̀sìn ọ̀tọ̀ lẹ̀sìn títí ẹ. Ìwọ o, ọ̀tọ̀ lẹ̀sìn títí ẹ. Ṣùgbọ́n kí ni gbogbo wa? Ọmọ Yorùbá. Ẹ dákun, sórí wa pé nígbà tí èmi bá dojúkọ ìran mi tó jẹ́ ọmọ Yorùbá nítorí ẹ̀sìn, tí mo bá dojú ìjà kọ ìran mi, tí mo dojú ìjà kọ àbúrò mi, tí mo dojú ìjà kọ ẹ̀gbọ́n mi tó jẹ́ Yorùbá, tó jẹ́ Kìrìsìtẹ́nì, torí ẹ̀sìn, fúnra Ọlọ́run ni yóò sẹ̀san fún ẹ̀sìn tó ní kálukú bá ṣe. Kò sẹ́ni tó ní kápá kó sẹ̀san ẹ̀sìn kankan fún ẹnì kékeré. Ẹnìkan kan ò ní kápá kó san ẹ̀san kó fún ẹni oníkálukú. Èmi mo ní mo wà lójú ọ̀nà, mo ń ṣe Islam. Bí mo ṣe ń ṣe Islam mi, kò sẹ́ni tó lágbára kó san mí lẹ́san, Ọlọ́run ni. Ẹni ó jẹ́ Kìrìsìtẹ́nì tó wà lójú ọ̀nà Kìrìsìtẹ́nì, kò sẹ́ni tó lágbára kó san lẹ́san, Ọlọ́run náà ni. Tó bá jẹ́ gbójú ọ̀nà náà wà, tó bá jẹ́ gbójú ọ̀nà ni babaláwo náà wà, kò sẹ́ni tí ó san lẹ́san jọ Ọlọ́run lọ. Èmi náà, tó bá jẹ́ gbójú ọ̀nà ni mo wà, kò sẹ́ni tí ó san lẹ́san jọ Ọlọ́run lọ. Kí wá ni, kí ni ìṣòro wa? Kí ni ìṣòro wa? Ìtọ́ yẹ ká mójútó, ká jà sí, àwa fìyẹn lẹ̀. Ọ̀rọ̀ bí a ṣe ní òmìnira tó jẹ́ pé ògo wa máa wà lọ́wọ́ wa, àwa mẹ́tẹ̀ẹ̀ta, àmójútó yẹn mọ́. Ìjà lókùn tá a fẹ́ máa bára wa jà. Ìgbà wo la wá fẹ́ tó débi tá à ń lọ? Ìgbà wo la tó fẹ́ débi tá à ń lọ?
Nígbà tí mùsùlùmí tẹ́mi tá a dojú ìjà kọ àwọn onífá, àwọn oníbabaláwo, àwọn Ọlọ́runmìlà, nígbà tí àwọn onífá tẹ́ẹ̀ náà dojúkọ Kìrìsìtẹ́nì tàbí mùsùlùmí dojúkọ Kìrìsìtẹ́nì, tá a bára wa jà, tẹ́sì mẹ́tẹ̀ẹ̀ta ń bára wọn jà, tá a sì jẹ́ ìran kan náà, tá a jọ jẹ́ Yorùbá kan náà, àní kúrò lójú kan, a kò ní sí ìtẹ̀síwájú. Báwo la ṣe wá fẹ́ move on? Báwo la ṣe fẹ́ achieve? Kò sí bá a ṣe fẹ́ achieve aims and objective wa. A sì ní, and we have something in common. We have one thing in common ta ní láti ṣiṣẹ́ tọ̀. Ẹ jọ̀wọ́, mọ́rú ẹnì kọ̀ọ̀kan wa tínú bá ń bí ní kíá àwọn tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe, ẹ dákun, ẹ jẹ́ á ṣe sùúrù ká lè bá achieve aim wa ni o. Mọ́rú ẹnì kọ̀ọ̀kan àwa tínú bá ń bí nínú Christianity, ẹ jẹ́ ká ṣe sùúrù pẹ̀lú ara wa ká lè bá àdébi tá à ń lọ ni. Mọ́rú ẹnì kọ̀ọ̀kan wa tínú bá ń bí nínú Islam, ẹ̀yin tó jẹ́ pé gbogbo tí àwa ń ṣe nínú ń bí lórí pé bóyá ẹ̀ ń rò ó lọ́kàn pé à ń kún àwọn Kírísítẹ́nì lọ́wọ́, à ń kún àwọn babaláwo lọ́wọ́, àwa o, àwa ó ṣe á bá àwọn tí wọ́n jẹ́ oníṣẹ̀ǹbáyé ṣe o. Èmi o, èmi ó bá àwọn oníṣẹ̀ǹbáyé ṣe ń tèmi o, màá sì bá àwọn Kírísítẹ́nì ṣe, torí pé Yorùbá ni wọ́n, Yorùbá lèmi náà. Yorùbá ni wọ́n, Yorùbá lèmi náà. Àjọ máa ṣe ń tèmi o. Ẹ̀sìn láàní jọ ṣe o, ẹ̀sìn láàní jọ ṣe o. Ẹni tó bá wá fẹ́ para rẹ̀ lórí ìyẹn, kó tètè lọ para rẹ̀ o. Ìwọ tó bá pè mí lẹ́lẹ́bọ lórí ìyẹn, tètè tètè máa pè mí bẹ́ẹ̀. Tọ́lọ́run bá ti pè mí lẹ́lẹ́bọ, tó bá jẹ́ pé ọ̀dọ̀ rẹ mo ti jẹ́ lẹ́bọ, tí mi bá ti jẹ́ ẹlẹ́bọ lọ́dọ̀ Ọlọ́run, àbùṣe ti bùṣe. Èmi o, àwọn tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá, èmi ń bá wọn ṣe, and I will continue to do with them. Tá a bá kàn gbára ẹ̀sìn ta látara ń tó ṣẹlẹ̀ pẹ̀lú ohun tí ta lọ́lọ́run ṣe, a kàn gbára ẹ̀sìn ta ní àṣejù ní táwọn èèyàn wa náà ń ṣe tó ń fa èsì ọ̀rọ̀ tí arákùnrin ń sọ náà pọ̀, ní táwọn èèyàn wa náà ń ṣe ó pọ̀. Àbí tá a bá fẹ́ ṣàbòsí lókù. Ẹgbẹ́ ẹ̀kú eléégún nínú ilé yín, ẹ sì fẹ́ sún, ẹ tó gbé. Kí ni rí sísá gbé wá sórí social media? Nígbà tí onímàálù tó gbé ẹ̀kú eléégún níjó ní ìtọ́ fẹ́ sún ẹ̀kú ilé yín ni ìwọ ló dá, ṣùgbọ́n àwọn kan ni wọ́n ń sin ẹ̀sìn yẹn. Kí ni reason tó fi gbé tó fi sún lórí social media? Ó wà lára tó dá wàhálà ẹ̀sìn, wàhálà ilẹ̀ o. Ó wà lára tó dá wàhálà ilẹ̀ o. Àlàáfíà láfẹ́, àfẹ́ ìbára ẹni jà mọ́, ìdá wàhálà ẹ̀sìn sílẹ̀ àfẹ́ pé gbogbo wa ti ẹ̀ kọ́kọ́ jẹ́ Yorùbá yẹn. Wàláì, kó ní kálukú ó máa sin ẹ̀sìn rẹ̀ peacefully, kó ní kálukú ó máa sin ẹ̀sìn rẹ̀ peacefully, kó ní ṣẹ̀sìn ó gba ìgbàlẹ̀ lọ níjọ́ tí wọ́n bá fẹ́ ṣẹ̀sìn wọn, kí mùsùlùmí ó gba mọ́sáàsì lọ, kí kírísítẹ́nì náà gba chọ́ọ̀chì lọ. Constitution tá à ń lò lórílẹ̀‐èdè yìí, ó ti fún wa ní backup, ó ti fún ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ní backup. Ẹni ó bá ti fẹ́ ṣàṣejù, ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹni ó bá ti ṣàṣejù lórí ẹ̀sìn yín, ẹ fi òfin gbé. Bẹ́ẹ̀ ni, ẹ fi òfin gbé. Ẹni oníṣẹ̀ṣe náà tó bá tasí àgẹ̀rẹ̀ láti ṣàṣejù, láti dá wàhálà ẹ̀sìn sílẹ̀ ní ìkí à mùsùlùmí, àwa náà fi òfin gbé. Bẹ́ẹ̀ ni, ẹni ẹlẹ́sìn tó bá sì tó fẹ́ tasí àgẹ̀rẹ̀ sí ẹ̀sìn Christianity, káwọn náà fi òfin gbé. Kò ní jẹ́ pé ẹ̀sìn yẹn láwà á máa bàjẹ́. Ẹni tó fẹ́ ba ẹ̀sìn jẹ́ òun, ẹni tó fẹ́ dá wàhálà ẹ̀sìn sílẹ̀, òun ní kẹ́ ẹ jẹ́ àfòfin gbé.
Torí pé ẹ̀sìn ò ní ṣòro o, ẹ̀sìn Islam ò ní ṣòro o, ẹ̀sìn Christian ò ní ṣòro, kódà ẹ̀sìn àbáláyé ò ní ṣòro. Àwọn tí ń ṣe ní gangan ní ṣòro. Àwọn tí ń ṣe àwọn gangan ní ìṣòro rẹ̀. Islam is not the problem. Christianity is not the problem. Traditionalism is not the problem. But àwọn tí wọ́n ń ṣe ẹ̀sìn yẹn, àwọn tí ń ṣe ẹ̀sìn yẹn gangan, àwọn ni ìṣòro. Àwọn ni wọ́n ń dá wàhálà alẹ̀. Ṣé fúnra ẹ̀sìn ní ń dá wàhálà alẹ̀? Ṣé fúnra Ìsìláàmù gẹ́gẹ́ ní ń dá wàhálà alẹ̀? Ṣé báwọn tí ń ṣe Ìsìláàmù náà ní ń dá wàhálà alẹ̀? Ṣé fúnra Kírísítẹ́nì ní ń dá wàhálà alẹ̀? Àwọn tí ń ṣe ni wọ́n tàbá rẹ̀ tó dá wàhálà alẹ̀ nù wọn, àwọn tí ń ṣe ni. Ṣé fúnra àwọn babaláwo ní dá wàhálà alẹ̀? Ara kì í ṣe iṣẹ́, kì í ṣe ẹ̀sìn wọn ní ń dá wàhálà alẹ̀. Àwọn tí ń ṣe ẹ̀sìn ní ń dá wàhálà alẹ̀. Ẹ̀sìn gan kọ́ ni problem wa. Àwọn tí ń ṣe ẹ̀sìn ní problem wa. Àwọn alágbàódì, àwọn alákatakítí, accepted alákatakítí ń bẹnu Islam, ó ń bẹnu Christianity, bẹ́ẹ̀ ni ó ń bẹnu àwọn traditionalist. Ẹni ó bá ti wá gbé akatakítí wọ̀ nínú ẹ̀sìn kankan tó fẹ́ dá wàhálà lẹ̀, inú ẹ̀sìn tó bá wà, téèyàn kan bá ti ń ba ẹ̀sìn rẹ jẹ́, ẹ̀yin tẹ́ ẹni ẹ̀sìn yẹn, ẹgbẹ́ ru ẹni bẹ́ẹ̀, ẹgbẹ́ kúrò ńlẹ̀, ẹgbẹ́ kúrò ńlẹ̀, kó má dá wàhálà lẹ̀, kó má dá wàhálà lẹ̀. Torí pé níbi tí nǹkan dé dúró yìí, tírú ìgbésẹ̀ yẹn ọ̀bá máa wáyé, wàhálà yóò padà máa kọ̀ntínú. Àwọn ò sì fẹ́ ẹni tí ó dá wàhálà lẹ̀ nílẹ̀ Yorùbá. A fẹ́ kí ogun ẹ̀sìn ó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, torí pé àwa ò gba Yorùbá Nation o. Ọ̀tá fẹ́ o, ọkọ̀ o, Yorùbá Nation á gbà á, bó ṣe rí nìyẹn. Ẹni ọba fẹ́ kó fẹ́, ẹni tí ọba fẹ́ kó má fẹ́. Yorùbá Nation yẹn o, a máa padà gbà á. Ẹni ọba fẹ́ ni kó fẹ́, ẹni tí ọba fẹ́ kó má fẹ́. Ó lè ní àwọn àdójúkọ tí ń fèsì rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí o, torí pé àti ìdèbí tá ń lọ. Bẹ́ẹ̀ ni, àti ìdèbí tá ń lọ. Ẹ máa bá mi tẹ love, like, ẹ share program yẹn, dákun, ẹ share rẹ̀, ẹ bá mi share rẹ̀ káàkiri. Ẹ bá mi tẹ love, like, kẹ bá mi share program yìí káàkiri. Ẹ dákun, ẹ jẹ́ n rí love like yín, ẹ jẹ́ n rí love like yín, ẹ jẹ́ n rí love like yín. Ẹ bá mi share program yìí, ẹ bá mi share rẹ̀ sí àwọn platform káàkiri, yóò dáa fún yín. Gbogbo ọwọ́ tí ń share rẹ̀ yẹn, tí ń tẹ like, love yẹn, ọwọ́ yẹn ò ní rọ pẹ̀lú ògo Ọlọ́run. Yorùbá Nation á padà gbá o. Ẹni ọfẹ́ kọfẹ́, ẹni tí ọba fẹ́, ẹni tí mo ń bá tí mo ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ ni mo ti dọ̀tá látara pé mo ń ṣe Yorùbá Nation. Mo sì ń ṣe nìyẹn. Ẹnìkan ọ̀bọ mi, ọ̀bọ mi tí n bá ń ṣe Yorùbá Nation, tí wọ́n bá ń ṣòṣèlú, oníkálukú lọ́mọ tó ń jà fún. Ẹ sá ti wọlé, ẹ̀yin tẹ́ ẹ sá tẹ̀lé àwọn olóṣèlú, ẹ sá ti wọlé, ẹ máa ṣòṣèlú yìí náà o. Ṣùgbọ́n wa o, èmi o, àwa dúró lórí Yorùbá Nation. Ọbẹ̀ yẹn, ọbẹ̀ Yorùbá Nation, ó lè má ti jiná lẹ́ni o, ó lè má ti jiná lẹ́ni o, yóò padà jiná, á sì padà gbà á, yóò sì padà so èso rere fún àwọn ọmọ àti àwọn àrọmọdọ́mọ wa pẹ̀lú ògo Ọlọ́run. Pẹ̀lú ògo Ọlọ́run. Mo fẹ́ rán iṣẹ́ kan sí Bàbá Wàsíìrì nílùú Ìwó pẹ̀lú òkú ọ̀rọ̀ àti èébú tí wọ́n fi ránṣẹ́ sí Alhaji Akéwùgbà Gold. Ọ̀rọ̀ yẹn tóbi pọ̀ o, ọ̀rọ̀ yẹn tóbi pọ̀ o, ọ̀rọ̀ yẹn tóbi pọ̀ o. Bàbá Wàsíìrù fún ìlú Ìwó, ọ̀rọ̀ tẹ́ sọ against Alhaji Akéwùgbà Gold, ọ̀rọ̀ yẹn tóbi pọ̀ o. Ó yẹ kẹ́ ẹ ṣàtúnṣe ọ̀rọ̀ yẹn o, ó yẹ kẹ́ ẹ ṣàtúnṣe ọ̀rọ̀ yẹn o. Mo á rí Grand Mufti, ẹni tí wọ́n fi jẹ Grand Mufti nílùú Ìwó. Bàbá, ó yẹ kẹ́ ẹ ṣàtúnṣe ọ̀rọ̀ yẹn, kò yẹ kẹ́yìn náà tún ṣe bí ẹni tó fẹ́ dákun o.
Ó yẹ kẹ́ ẹ wá bẹ́ẹ̀ ṣe ṣàtúnṣe ọ̀rọ̀ yẹn ni o. Kọ̀sẹ́ntì ọ̀lẹ́ni, kọ̀sẹ́ntì ọ̀lẹ́ni tí ń fẹ́ o. Alhaji Akéwùgbà Gold, bàbá tàwa náà ni, àáfàá tiwa náà ni o. Bí ẹ̀yin ti fẹ́ràn Wàsíù ìlú Ìwó, ọmọ bàbá wa bá kí kọ́lọ̀ ń bá wa ké bàbá, ẹni rere ni bàbá, èèyàn dáadáa sì ni wọ́n nínú Islam nílẹ̀ Yorùbá lẹ́ni. Tí wọ́n bá ń kọ ìtàn, bàbá wà nínú ìtàn. Ẹ̀yin tẹ́ ẹ jí ọmọ fún wọn, ẹ dákun, ẹ jẹ́ á ṣe sùúrù pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn o. Alhaji Akéwùgbà Gold ọ̀sàṣejù pẹ̀lú tán ṣe o. Kò ṣe èmi ọ̀rọ̀ àṣejù kankan tí wọ́n ṣe pẹ̀lú tí wọ́n ṣe o. Wọ́n ya fọ́tò pẹ̀lú obìnrin, ẹ̀hẹ́n, and so fucking what? Wọ́n ya fọ́tò pẹ̀lú Yínká TNT. Ẹ̀yin pé Yínká TNT ní ọmọ aṣẹ́wó, aṣẹ́wó. Ẹ dẹ́kun, àwọn qualities tá a máa rí tá a máa pè yàn láṣẹ́wó, ṣé torí ìdí ń jáde lẹ́nu rẹ̀? Ṣé ẹ bá níbi títí ṣẹ́wó ni? Ṣé ẹ bá Yínká TNT níbi tí wọ́n ti ń bà sùn ni tẹ́ ẹ fi pè láṣẹ́wó? Àwọn ẹ̀rí wo lẹ rí? Kí ni àwọn ẹ̀rí tí ẹni tẹ́ ẹ fi ń pe Yínká TNT ní ọmọ aṣẹ́wó obìnrin yẹn? Alhaji Akéwùgbà Gold wọ́n ń bá ya fọ́tò. Ẹ wá tọ̀hún orúkọ yẹn, ẹ wá sọ di orúkọ míì tí ò ṣe é gbọ́ létí, kò bójú mu o. Bàbá Wàsíù ilẹ̀ wò, Ọlọ́run jẹ́ mi yín ogun o, Ọlọ́run jẹ́ kárí yín pé o. Àwa náà fẹ́ràn yín púpọ̀ o, a fẹ́ràn yín púpọ̀ o, a fẹ́ràn yín púpọ̀. Ẹ bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lórí èsì ọ̀rọ̀ tí ẹ ṣe lórí reply látara pé Alhaji Akéwùgbà Gold wọ́n bá Yínká TNT ya fọ́tò. Ẹ bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Àkídà oníkálukú fún ọ̀rọ̀ ẹ̀sìn ó sọ̀tọ̀ọ̀tọ̀ o, ó sọ̀tọ̀ọ̀tọ̀ o. Ẹnìkan kọ́ ni ó sì san ẹnìkan lẹ́san ẹ̀sìn tí ń sìn, ẹnìkan kọ́ ni ó san ẹnìkan lẹ́san. Fúnra Ọlọ́run ni ó san oníkálukú lẹ́san lórí bọ́bá ṣe sin Ọlọ́run sí. Fúnra Ọlọ́run ni ó san oníkálukú lẹ́san. Gbogbo tí n bá ti inú ayé nìsín yìí, ẹnìkan kan ò ní àlìjánà tí ó fi mí sí, bó ṣe rí nìyẹn. Bẹ́ẹ̀ ni ẹnìkan kò sì ní iná tó lè fi mí sí tí n bá ti dìfẹ́ẹ̀mù èèyàn, tí n borúkọ rẹ jẹ́. Torí tí èèyàn bá borúkọ èèyàn jẹ́, á lè fìyàn sínú náà ayé o, bó ṣe rí nìyẹn. Tí mi ń dìfẹ́ẹ̀mù yẹn, tí mi ń borúkọ rẹ jẹ́, wọ́n tó bá borúkọ mi jẹ́, máa borúkọ ẹ jẹ́. Wọ́n tó bá ti ta sí mi, tó dìfẹ́ẹ̀mù mi, kí ni mo fẹ́ dìfẹ́ẹ̀mù ẹ sí? Ṣùgbọ́n bàbá wa Grand Mufti Ìwó, Grand Mufti Ìwó, àtúnṣe ní kẹ́ ẹ ṣe, ẹ má tò sẹ́yìn èèyàn kan. Èmi náà ń gbà yín nímọ̀ràn bẹ́ẹ̀. Tí bàbá Wàsíù ìlú Ìwó tí ẹ tẹ́ ẹ pè láàfáà yín pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n sọ sẹ́yìn náà rí pé ọ̀rọ̀ reply tí wọ́n fún Alhaji Akéwùgbà Gold, reply yẹn tóbi, ọ̀rọ̀ yẹn tóbi. Àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ against Alhaji Akéwùgbà Gold, ọ̀rọ̀ yẹn tóbi. Àwa náà tí a jẹ́ ọmọ akéwù fún Alhaji Akéwùgbà Gold, tá a jẹ́ títí wọn, táwa náà bá ní káwa náà ó torí bọ̀ bẹ́yìn náà ṣe sọ pé ọmọ akéwù lẹ jẹ́ fún bàbá Wàsíù, làwa náà jẹ́ ọmọ akéwù fún Alhaji Akéwùgbà Gold. Ṣé ẹ rí pé ọ̀rọ̀ yóò máa escalate lọ ni? Báwo làlàáfíà ti wá bẹ́ẹ̀ jọba? Tọba wá yá, ẹ máa búta lọ́lọ́run, àbí? Tọba yá, a máa búta lọ́lọ́run. Èpè táwọn àfáà gan gbéra wa ṣe lọ social media, ṣé kò ju eléyìí títa lọ́lọ́run ṣe lọ? Tá a bá kàn ń bú ọmọ yẹn kan, Wo ta lọ́lọ́run tí n bá tó bá jẹ́ pé tí n bá sọ̀rọ̀ sí ọ, torí pé ọ̀rọ̀ tí èpè ọ̀rọ̀ táwa àfáà gan sọ̀rọ̀ social media yìí gan, tẹ́nìkan bá ń tó bá dìde tó bá ń sọ̀rọ̀ tí kì ẹni tí kì í sábà tó bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí àkọ́ tó dà kọ̀yẹ́ kálẹ́nu àti reply. Bẹ́ẹ̀ ni dẹ̀dẹ̀rìn òpònú ojú òní ṣébò lọ́kọ́ bẹ̀rẹ̀ láti máa bú àwọn àfáà, ìyẹn Saheed Shittu. Ìtí Saheed Shittu gan dálẹ̀ nínú ẹ̀sìn yìí, àwọn aburú tó ń gangan kódé lórí ẹ̀sìn kì í ṣe kékeré. Lọ́mọ òpònú yẹn, lọ́mọ òpònú yẹn, aburú tó ń gangan kó wá kì í ṣe kékeré. Àwọn àfáà, ẹ jẹ́ á ṣe mẹ̀dọ̀, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Èmi náà wà nù yín o, mo wà nù yín o. Ibi tẹ́lẹ̀ kọ̀ọ̀kan wá bá ti ń ṣe àṣìṣe, ẹ jẹ́ á pera wa sákìyèsí níbẹ̀. Ẹ̀fà ẹ jẹ́ á fà àwọn oníṣẹ̀ṣe lẹ̀, ẹ jẹ́ á mójútó ọ̀rọ̀ ẹ̀sìn. Nítorí á mójútó nínú ẹ̀sìn yìí láàrin ara wa ọ̀pọ̀ ọ̀pọ̀ ọ̀pọ̀. Ẹ jẹ́ á fà àwọn oníṣẹ̀ṣe lẹ̀. Ìmọ̀ bú àwọn Christianity, ẹ jẹ́ á fi wọ́n, ẹ jẹ́ á fi wọ́n sílẹ̀, ẹ fi wọ́n sílẹ̀, ẹ fẹ̀sìn ẹlẹ́sìn lẹ̀. Ẹni ó bá bú ẹ̀sìn ẹlẹ́sìn, wọ́n á bú ẹ̀sìn títí ẹ̀ náà. Nígbà tó pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n bá ń bú wọn, àní rí gbà yẹn, àní rí, àní rí. Nígbà tó bá wá ń bú wa, gbogbo ọ̀rọ̀ láàfọ̀n sórí social media láàmú agbára ta. Ẹ́ olódò ọ̀rọ̀ ní ọbẹ̀ mi náà wí, ọba mi wí, ọba mi wí. Ṣùgbọ́n òdodo ọ̀rọ̀ tá a bá bára wa sọ, àwọn èèyàn wo ò ní take into correction. Àwọn èèyàn wo ò ní take into correction. Ẹlòmíì yóò máa jàbí afọ́jú ni. Ẹni tí ó bá sì dọ́rẹ̀ bàbá rẹ̀ mà kò ní mọ̀ ta bàbá ẹ̀. Ẹni tí ó bá dọ́ta bàbá rẹ̀ mà, èèyàn gbọ́dọ̀ mọ̀ rẹ̀ bàbá ẹ̀, ó gbọ́dọ̀ mọ̀ ta bàbá rẹ̀, ó gbọ́dọ̀ mọ̀ rẹ̀ màmá rẹ̀, kó mọ̀ ta màmá rẹ̀. Ìgbà yẹn lọ́mọ bó o ti fẹ́ rìn. Àwọn alákatakítí tí ń bẹ láàrin wa tí wọ́n ń dá wàhálà lẹ̀, ẹ jẹ́ á kìlọ̀ fún wọn dáadáa ká má dá wàhálà lẹ̀ mọ́. Àwọn alákatakítí tí ń bẹ láàrin wa tí wọ́n ń dá wàhálà lẹ̀, ẹ jẹ́ á kìlọ̀ fún wọn dáadáa, ẹ jẹ́ á kìlọ̀ fún wọn dáadáa kí wọ́n má dá wàhálà lẹ̀ mọ́. Ìwọ tó bá fẹ́ sun ẹ̀kú eégún lé yín, má gbé wá sórí social media, má fi disgrace ẹ̀sìn ẹnìkan. Ìwọ tó bá fẹ́ sun báíbù inú lé yín, má gbé wá sórí social media, má fi nǹkan kan disgrace ẹ̀sìn anybody. Ìwọ tó bá fẹ́ pa ẹ̀sìn tí ń bẹ lágbo lé yín, tó fẹ́ parun, tó fẹ́ kọ́ exist mọ́, má gbé wá sórí social media, má wàá fi disgrace àwọn tí wọ́n ń ṣe ẹ̀sìn yẹn. Tó bá ti gbé wá sórí, tó bá ti disgrace ẹ̀sìn wọn, wọ́n á disgrace ẹ̀sìn tiẹ̀ náà. Bẹ́ẹ̀ ni tí mùsùlùmí kan bá ti tó bá fi bú àwọn oníṣẹ̀ṣe, tó níṣẹ̀ṣe bá fi bú mùsùlùmí padà, mùsùlùmí yẹn làwa náà máa bú. Bẹ́ẹ̀ ni bó ṣe rí nìyẹn. Tí mùsùlùmí kan bá disgrace tó bá fi tá a sì ṣèwádìí tá a rí pé lóòótọ́ ẹni yìí òun ló kọ́kọ́ lọ tọ́jà, òun ló lọ ń bú ẹ̀sìn ẹlẹ́sìn, tí àwọn yẹn bá ń bú ẹni yẹn padà, èmi o personally, ẹni yẹn lèmi náà máa bú. Wọ́n tó lọ bú ẹ̀sìn ẹlẹ́sìn, torí pé Ọlọ́run sọ pé ẹ má bú Ọlọ́run ẹnì kankan, ẹ má bú Ọlọ́run wọn, káwọn náà má bàa máa bú Ọlọ́run yín láì mọ̀. Anybody, anybody, ẹnikẹ́ni body nínú Islam yìí, tó o bá ti lè lọ bú, o bá ti bú ẹlẹ́sìn kankan, tó o bá bú ẹlẹ́sìn, táwọn yẹn bá ti ń bú ọ padà, tá ń bọ́ fa wàhálà, má rò pa, má expect pé táwọn tí gbogbo èèyàn bá support èmi ò ní support ẹ o.
Tí gbogbo èèyàn bá support ẹ, èmi ò ní support ẹ o. Èmi màá jẹ́ ìwọ̀n, èmi náà máa bú ọ ní o, torí pé o fẹ́ dá wàhálà lẹ̀ ni. Torí pé o fẹ́ ṣe kíni? O fẹ́ dá wàhálà ẹ̀sìn lẹ̀ ni. Àjọ máa bú ọ ni. Kódà tàbá fẹ́ àárẹ̀ ẹ̀sẹ̀ tí ń bá máa lé rẹ̀ ń ju ilé ẹ̀ fún wọn. Ẹni ọba sọ pé rọ́ ni, ìwọ dá wàhálà lẹ̀, bú ẹ kí mùsùlùmí kan lọ tó ẹ tún lọ bú ẹ̀sìn kan, ẹ̀yin ẹ tún bú ẹ̀sìn kan. Aláyé wa kí gbogbo agóòdì Ọlọ́run lákòó jẹ́ kẹ́mi yín ogun ọlọ́mọ bá dáadáa tí ń jẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Èmi kàn fẹ́ màá gbẹ̀ níyànjú, ẹ dákun. Àwọn tí ń sọ̀rọ̀ yìí, ẹ máa wò wọ́n ran, ẹ má fèsì fún wọn mọ́. Ìṣesí yín tẹ́ ń ṣe ọtí àwa lọ́rùn, ìṣesí àlàáfíà lẹ́ ń ṣe, ìgbésí àlàáfíà lẹ́ ń gbé. Ẹni tí ó bá tẹ́ lọ́rùn ní kó lọ pokùnso. Bẹ́ẹ̀ ni, ẹni tí ó bá ti tẹ́ lọ́rùn kó lọ pokùnso. Ẹ aláàjì agbégbágbé yẹn, wọ́n bá TNT ya fọ́tò, and so fucking what? Ṣé TNT kì í ṣèyàn ni? Ẹ dákun, ṣé kì í ṣèyàn ni? Tó bá ń pèpè lórí túsọ̀mù tírísọ̀mù, ṣé ó fokùn fi sí lọ́rùn ni? Àbò gbé túsọ̀mù fún yín, ó gbé tírísọ̀mù wálé ẹnì kankan. Lantadi man ahbabta walakin Allah yahdi man yasha. Lantadi man ahbabta. Ẹnìkan nù wa ò lè fọ̀nà mẹ́nì kankan. Fúnra Ọlọ́run ní máa fọ̀nà máa yàn. Fúnra Ọlọ́run ní máa fọ̀nà máa yàn. Bàbá Wàsíù, gbogbo àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́bọ nínú ilé mélòó sí gbogbo wọn lẹ́jì fọ̀nà mọ̀tán? Ẹ sọ tí ni ntí ọ̀bá wa fi ẹbọ lẹ̀, ẹ dákun. So ẹ dẹ̀yìn kọ́, ẹ máa bá sọ̀tà bẹ́ẹ̀ ìbá sọ̀tà yín. Ẹni Ọlọ́run ọ̀bá ní fi mọ̀nà kò ní fi mọ̀nà. Bẹ́ẹ̀ bá sọ̀tà jù bẹ́ẹ̀ lọ, bí ọ̀bá ní mọ̀nà kò ní mọ̀nà. Bẹ́ẹ̀ sì bá sọ̀tà, ẹni tí ó mọ̀nà, ẹni tí Ọlọ́run fi mọ̀nà yóò fi mọ̀nà. Bẹ́ẹ̀ bá sọ̀tà, ẹni Ọlọ́run fi mọ̀nà yóò fi mọ̀nà. Bẹ́ẹ̀ bá sọ̀tà, ẹni Ọlọ́run fi mọ̀nà yóò fi mọ̀nà. Kí ni ìṣòro wa? Fúnra Ọlọ́run ní fìyàn mọ̀nà o. Kéwú tá à ń ké fún àwọn èèyàn kọ́ ní fi wọ́n mọ̀nà. Wáàsí tá à ń ṣe fún wọn kọ́ ní fi wọ́n mọ̀nà. Ọlọ́run kàn fẹ́ ká ṣe ni. Fún Ọlọ́run, ó wu Ọlọ́run lọ́kàn fẹ́ máa ó fẹ́ dà wá láàmú. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run fẹ́ dà wá láàmú, ó fẹ́ ká dààmú fẹ́sìn ló fi ní ká máa polongo káàkiri. Lọ́jọ́ tó ti wá ń polongo káàkiri, ṣé gbogbo ayé ti wá di mùsùlùmí? Lọ́jọ́ tán Kìrìsìtẹ́nì ti ń dá tán ti dá ṣọ́ọ̀ṣì káàkiri, kò sínú gbódàdé tẹ́ẹ̀nì bá ṣọ́ọ̀ṣì. Ṣé gbogbo ayé ti wá di Kìrìsìtẹ́nì? Ṣé gbogbo onífá, ṣé ẹni gbogbo wọn ti di Kìrìsìtẹ́nì àbọ̀ ti di mùsùlùmí? Síbẹ̀síbẹ̀ àwọn onífá náà ti níjọ, àwọn náà ti ní tẹ́ḿpù, àwọn onífá náà ti ní tẹ́ḿpù. So fúnra Ọlọ́run máa ń yádì lọ fọwọ́lì mọ́tàdì wà máa ń yúrí líbà láhádì àlàwù. Ẹnìkan ò lágbára pé mo fẹ́ fọ̀nà mọ̀yàn, mo fẹ́ fi èèyàn kan sínú ẹ̀sìn kan láéláé láéláé, ẹnìkan ò lágbára rẹ̀ lọ́wọ́. You can only preach, preach peace in your religion, preach good things in your religion. Ẹni ó bá wù yóò bọ́ ṣe, ẹni tí ò bá wù, oníkálukú freedom of religion. Ẹni tí ó bá wù, kí wàá ní ìṣòro wàhálà ẹ̀sìn, ogun ẹ̀sìn? Humanity come first. Báwo la ṣe fẹ́ bára wa ṣe gẹ́gẹ́ bí Yorùbá sí Yorùbá? Ẹ jẹ́ á gbé ọ̀rọ̀ ẹ̀sìn, kóníkálukú ọmọ ṣẹ̀sìn rẹ̀, kóníkálukú ẹni wọ́n fẹ́ kírun ọmọ kírun rẹ̀, ẹni wọ́n fẹ́ bọ Ṣàngó kó máa bọ Ṣàngó, ẹni wọ́n fẹ́ bọ Ya kó máa bọ Ya, ẹni wọ́n fẹ́ ṣe Kìrìsìtẹ́nì máa ṣe Kìrìsìtẹ́nì. Ìtọ́jọ́ kọ́ wá papọ̀ ìjẹ́ Yorùbá. Báwo la ṣe fẹ́ progress gẹ́gẹ́ bí ọmọ Yorùbá? Báwo làlàáfíà ó ṣe jọba ńlẹ̀ Yorùbá?
Báwo ni gbogbo tí ń jẹ́ ìran Yorùbá, báwo la ṣe máa gbégbé ayé ìrọ̀rùn? Ìtọ́ yẹ kó jẹ gbogbo wa lógún nìyẹn. Ìyẹn ọ̀já lógún mọ́, àfi ká máa bára wa jà rándanrandan. Báwo la ṣe fẹ́ progress? Àti Kírísítẹ́nì o, àti Muslim o, báwo la ṣe gbégbé ayé ìrọ̀rùn? Ẹ jẹ́ a fi ọ̀tẹ̀ sílẹ̀, à ń pa làpálàpá. Ẹ jẹ́ ronú, ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ ká ronú. Tá a bá kàn ń wú ta lọ́lọ́run ta lọ, àwa gẹ́gẹ́ ti gbé ogbe wa fún kọ̀lọ̀kọ̀lọ̀ jẹ. Àwa gẹ́gẹ́ ti gbé ogbe wa, ìwọ̀nba lálẹ́ búta lọ́lọ́mọ. Wàláhì ìwọ̀nba ni, wàláhì ìwọ̀nba ni, ìwọ̀nba, torí pé àwa gẹ́gẹ́ ti gbé ogbe wa fún kọ̀lọ̀kọ̀lọ̀ jẹ. A sì rí àwọn tó yẹ pé àwọn gan ni wọ́n kọ́kọ́ ni wọ́n dá wàhálà yìí lẹ̀, tí wọ́n ń bọ, tí wọ́n ń bú Kìrìsìtẹ́nì, tí wọ́n ń bú ẹni wọ́n bá ń serú eléyìí. Ẹ̀dá kan, ẹja close ẹ̀. We need peace in Yoruba land. We need progress in Yoruba land. We cannot be fighting together and have peace and have progress in Yoruba land. Cannot be fighting and have peace of mind. Báwo la ṣe máa jà tí táà ní dàgbàsókè nílẹ̀ Yorùbá? Ńgbà gbogbo wa bá ń bára wa jà, yóò ọmọ Yorùbá kan náà, ẹ̀yà kan náà, ìran kan náà, tá a wá gbé humanity, tá a gbé sọnù, tá a wá ń fi ẹ̀sìn bára, tá à ń fi ẹ̀sìn, tá à ń ti torí ẹ̀sìn bára wa jà. Ìdàgbàsókè ò ní wáyé o, ìdàgbàsókè ò ní wáyé. Nínú tó sì kó wàhálà bá ilẹ̀ Yorùbá, tó kó wàhálà bá ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ ẹ̀sìn bẹ́ẹ̀ o, òdodo ọ̀rọ̀ nìyẹn. Ẹ̀sìn ó wà nínú tó kó wàhálà bá ilẹ̀ Yorùbá. Ẹ̀sìn ó wà nínú tó kó wàhálà bá ilẹ̀ Yorùbá. Oníkálukú ń pèpè sọ́dọ̀ ara rẹ̀. Tí nǹkan kan bá ń bọ̀, tó bá jẹ́ pé ọ̀dọ̀ mùsùlùmí ló dé sí, ààrẹ kó jẹ́ pé àárín mùsùlùmí nìkan ní nǹkan yóò mọ̀. Tó bá jẹ́ kí nǹkan kan máa bọ̀, tó bá jẹ́ pé ọ̀dọ̀ àwọn Kìrìsìtẹ́nì ló dé sí, àwọn Kìrìsìtẹ́nì ó dominate ẹ̀, wọn à ní jẹ́ kí àwọn ẹlẹ́sìn yòókù kó dọ̀dọ̀ wọn. The same thing, àwọn traditionalists yẹn, àwọn ayin àwọn yẹn jẹ́ pọ̀, àtàwọn mùsùlùmí àtàwọn àti Kìrìsìtẹ́nì, ayin àwọn traditionalists, ayin wọn jẹ́ pọ̀. Bẹ́ẹ̀ ni, ayin wọn jẹ́ pọ̀. Nígbà tó ti jẹ́ pé constitution, ẹ wo inú ọ̀nà tá a gbà yẹn wọ́n jẹ́, ẹjẹ́ àtòdodo ọ̀rọ̀ o. Nígbà tó jẹ́ pé constitution là ń lò lórílẹ̀‐èdè yìí, lọ́jọ́ ọdún títí wa, wọ́n á fún wa lọ́lídé. Tó bá di Easter tàbí ọdún àwọn Kìrìsìtẹ́nì, àwọn náà gbọ̀lùdé. Ó sì wà nínú constitution pé gbogbo tí ń jẹ́ ẹ̀sìn o nánìdí òríyà, ìyẹn freedom, tá a sì regard freedom fún àwọn both Muslim, Christian. Kí ni reason tí a fi fún àwọn traditionalist náà ní káwọn náà ò ní ọdún ọjọ́ táwọn náà, bóyá wọn wà lọ́dún ní, ìyẹn ò yé mi, bóyá wọn àlọ́dún. Arẹ́gbẹ́ṣọlá gẹ́gẹ́ bí gómìnà nígbà tó wà lórí àpèrè, ó balance, ó balance. Kò ti torí pé jẹ́ Muslim Ó pé ìwọ̀ oníkálukú fún. That is what they call Islam. Pé ìwọ̀ àwọn ará ilé rẹ̀ fún wọn. Ẹni ó jẹ́ mùsùlùmí, ìwọ ni gómìnà lé wọn lórí. Ẹni ó jẹ́ Kìrìsìtẹ́nì, ìwọ ni gómìnà lé wọn. Ẹni ó jẹ́ àwọn traditionalist, ìwọ ni gómìnà lé wọn lórí. O gbọ́dọ̀ pé ìwọ̀ wọn, ìwọ̀ ẹnìkọ̀ọ̀kan fún wọn. Bárẹ́gbẹ́ṣọlá ṣe ṣe nìyẹn. Ó pé ìwọ̀ oníkálukú fún wọn. Ẹ wo bí ìlú ṣe rí, bí Ọ̀ṣun State ṣe rí nígbà tí Arẹ́gbẹ́ṣọlá ń bẹ́ẹ̀. Kò tí ì sí irú gómìnà Arẹ́gbẹ́ṣọlá tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn gómìnà tí wọ́n ti ń jẹ lọ́sùn. Tí a bá ń sọ̀rọ̀ nípa àwọn gómìnà tán, kí gómìnà balance, kó sì ṣe dáadáa lórí gbogbo àwọn ẹlẹ́sìn. Tó bá ti rán àwọn mùsùlùmí lọ sí Mọ́kà, àwọn Kírísítẹ́nì yóò rán wọn lọ sí Jerusalem, àwọn traditionalist àwọn lọ Cuba. Mo nínú àwọn ọ̀rẹ́ tó wà ní àwọn traditionalist tárẹ́gbẹ́ṣọlá rán lọ Cuba, tó lọ Cuba, tó lọ kọ́ Ifá, tó lọ kọ́ nípa ìṣẹ̀ṣe ní Cuba. Bẹ́ẹ̀ náà ló sì rán àwọn mùsùlùmí náà lọ pé ẹni wá fẹ́ lọ sí, bẹ́ẹ̀ náà ni ó rán wọn lọ sí, ó rán mùsùlùmí lọ sí Maka, ó dẹ̀ rán àwọn Kírísítẹ́nì lọ sí Jerusalem. That is balance, balance equation nìyẹn. So Ọlọ́wọ́ bá ò ní fi wá sílẹ̀ o. Àwa Muslim tí à ń fi ọ̀rọ̀ ẹnu dá wàhálà lẹ́ẹ̀lẹ̀, tí àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́sìn kejì tàbí ẹlẹ́sìn kẹta tí wọ́n fi wá ń, yes, wọ́n ní kódà Arẹ́gbẹ́ṣọlá wà attend Deeper Life Revival. Bí ṣe máa ṣe nìyẹn. So gbogbo ẹni tó bá ń dá wàhálà ẹ̀sìn sílẹ̀, tó bá jẹ́ mùsùlùmí, tó bá ti dá wàhálà yẹn sílẹ̀, tí wọ́n bá ti ń bú ọ, èmi náà àjọ máa bú ọ ní o. Ó yẹ jẹ́ nìyẹn. Ẹ jẹ́ á ṣọ́ra lórí ìta bá fẹ́ máa ṣe. A ní ìdíjẹ ẹ̀sìn nílẹ̀ Yorùbá, a ní ìdí wàhálà ẹ̀sìn, kó ní kálukú ọmọ ṣẹ̀sìn rẹ̀ bó bá ṣe yé sí, bó bá ṣe wù ú. Ìta nídìí nílẹ̀ Yorùbá ó ní peace and progress. Báwo làlàáfíà ó ṣe jọba gbogbo ọmọ Yorùbá? Báwo ni wọ́n ṣe máa sun àsùnfọ́ lóṣùká, àsùnforílé òṣùká? Báwo náà ṣe máa gbégbé àlàáfíà? Báwo ni lóníkálukú ó ṣe rí jájẹ? Báwo lóníkálukú ó ṣe rí ṣe nílẹ̀ bàbá wa, táwọn èèyàn wò ní máa dààmú káàkiri, lọ fọ tọ́ílẹ̀tì, lọ fọ òkú, lọ máa kó mí, lọ máa kógbẹ́ nílẹ̀ òkèèrè? Nígbà tí ilẹ̀ yóò da tí ọ̀sán wọn, lóníkálukú ń rìn káàkiri ayé. Àwọn èèyàn wa, àwọn ọmọ wa, àwọn bọ̀dá wa, àwọn àǹtí wa, àwọn ẹ̀gbọ́n wa, wọ́n wá rìn káàkiri ayé. Kí náà ń wá ká tí ò sílẹ̀ Yorùbá? Kí ni wọ́n ń wá ká tí ò sí nílẹ̀ Yorùbá? Epo ń bẹ ńlẹ̀ Yorùbá, ọ́ìlì ń bẹ ńlẹ̀ Yorùbá, àgbẹ̀ ń bẹ ńlẹ̀ Yorùbá, omi ń bẹ ńlẹ̀ Yorùbá, gold ń bẹ ńlẹ̀ Yorùbá, rọ́bà ń bẹ ńlẹ̀ Yorùbá. Kí ni ò sí nílẹ̀ Yorùbá? Kí làwọn èèyàn wá ń wá kiri ayé, wọ́n wá ń tọ́ ayé kiri, tí wọ́n ń káàkiri ayé? Ṣé bá ti àti jẹ èèyàn, àti dé èèyàn, àti dèèyàn ni, àti jẹ́ nǹkan ni. Kò sí táwọn èèyàn ń jẹ́ outside country téèyàn tí ò lè jẹ́ nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká wá bá ṣe gba àwọn ẹ̀tọ́ wa yìí lọ́wọ́ àwọn tí ń ṣe kíni, àwọn tí wọ́n ń fi ẹ̀tọ́ wa dùn wá. Ẹ jẹ́ á wá bá ṣe gbà á. Ìyẹn ló yẹ kó jẹ wá lógún. Ẹ jẹ́ á wá bá ṣe gba ẹ̀tọ́ wa lọ́dọ̀ àwọn tí wọ́n ń fi ẹ̀tọ́ wa dùn wá. Ìyẹn ló yẹ kó ṣe pàtàkì sí wa. Àwa bá ṣe gba ẹ̀tọ́ wa mọ́ ìjà ẹ̀sìn, wàhálà ẹ̀sìn, tá lọ́lọ́run kúrò lórí gbogbo yẹn, kúrò lórí ọ̀rọ̀ wàhálà ẹ̀sìn. Tẹ́nibọ̀dì bá ti wá, tẹ́nibọ̀dì bá padà wá láti wá máa bú ẹ̀sìn yín, jáde, èmi gangan ó support ẹ. Bẹ́ẹ̀ ni tẹ́nibọ̀dì bá jáde láti máa bú ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ẹ̀yin Kìrìsìtẹ́nì ẹ jáde tí àwọn, èmi gẹ́gẹ́ èmi ó support yín. Àfẹ́kẹ́rì kankan dẹ́wà lẹ́ẹ̀sì sílẹ̀. Ẹ jẹ́ àjọ fọwọ́sowọ́papọ̀. Báwo láṣẹ nílẹ̀ Yorùbá ó ṣe progress, yóò ṣe tẹ̀síwájú, yóò ṣe dàgbàsókè ní gbogbo àwọn ọmọ wa, àwọn àrọmọdọ́mọ wa àti gbogbo àwa náà? Báwo láṣẹ rí ṣe nílẹ̀ yìí? Báwo láṣẹ rí jẹ nílẹ̀ yìí?
Báwo làwọn èèyàn wa tó ti travel káàkiri àgbáńlá ayé, wọ́n ti deport ẹlòmíì. Àwọn èèyàn wa kan náà wà ní Sudan yẹn tí wọ́n ń bọ̀ ní, ẹlòmíì ò ní rí nǹkan kan mú wálé. Báwo làwọn èèyàn wo sí ní máa dààmú káàkiri ayé mọ́? Ẹ jẹ́ á gba ògo wa padà. Ẹ jẹ́ ká embrace ara wa, ká lè gba ògo wa padà. Àwọn tí ń tẹ̀lé olóṣèlú lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n ń ṣeré ni o, wọ́n ń ṣeré lọ́wọ́lọ́wọ́ ni. Ibi tá a sì ń lọ gangan, ó níbi gbígba ògo wa padà. Ibi tá a ń lọ gangan, ó níbi gbígba ẹ̀tọ́ wa padà. Ibi tá a ń lọ gangan, ó níbi gbígba glory ilẹ̀ Yorùbá, tẹ́nì kọ̀ọ̀kan wọ́n fi máa ṣe business, tá a sì máa rí ṣe níbẹ̀, tẹ́nì kọ̀ọ̀kan wọ́n fi máa rí ẹ̀tọ́ tó yẹ kó gbà lọ́dọ̀ ìjọba orílẹ̀-èdè Yorùbá gbà. Eléyìí ló yẹ kó ṣe kókó sí wa, eléyìí ló yẹ kó jẹ́ pàtàkì sí wa. Wàláì, kìí ṣèjà ẹ̀sìn, kìí ṣe wàhálà ẹ̀sìn, ṣùgbọ́n téèyàn kan bá ti ń dọ́rọ̀ ẹ̀sìn sílẹ̀, àwọn ẹ̀sìn yòókù náà máa gbarata. Kò sí èèyàn kan ò ní máa sọ̀rọ̀ ẹ̀sìn mi bí mi ò ṣe fẹ́, èmi náà fẹ́ gbarata. Tèmi náà bá ń sọ̀rọ̀ ẹ̀sìn èèyàn kan bí ò ti fẹ́ níyàn fẹ́ gbarata. Láti bẹ̀ lọ, wàhálà ẹ̀sìn ó ṣẹlẹ̀. Tí wàhálà ẹ̀sìn bá wá ṣẹlẹ̀, kí la fẹ́ gbà nígbà tí àwa Yorùbá ara wa tá a bá ń fọlọ́pàá gbéra wa, tá a ránra wa lẹ́wọ̀n? Kí la fẹ́ gbà ńbẹ̀? Ẹ́ tá a ránra wa lẹ́wọ̀n, tá a ń dojú ìjà kọra wa, tá a ń sára wa ládàá nú òkun. Nígbà tá a bá ń sára wa ládàá nínú òkun, kí la fẹ́ gbà ńbẹ̀? Tá à ń lépa ara wa kiri, tá à ń lé ẹ̀mí ara wa kiri nítorí ẹ̀sìn, nítorí ẹ̀sìn. Bá a ṣe sin Ọlọ́run, ìlànà tọ́lọ́run fi oníkálukú sí, fúnra Ọlọ́run ló fi oníkálukú síbẹ̀ o. Fúnra Ọlọ́run ló fi oníkálukú síbẹ̀ o. Ẹnìkan ò lè dá nǹkan kan tò lẹ́yìn Ọlọ́run. Ẹnìkan ò lè dá nǹkan kan tò lẹ́yìn Ọlọ́run. Ó wu Ọlọ́run ló ṣe èmi ní mùsùlùmí o. Kì í ṣe èmi mo ṣe ra mi mùsùlùmí. Mi ń lágbára kí n ṣe ra mi mùsùlùmí, wàláhì, mi ń lágbára bẹ́ẹ̀ lọ́wọ́. Tó bá wu Ọlọ́run, tó bá jẹ́ pé àwọn Ọlọ́run ṣe ní àwọn oníṣẹ̀ṣe, báwa àwa náà máa jà o, á jà téèyàn bá bú ẹ̀sìn wa o. Bá a ṣe ń jà nípa pé èèyàn bú Islam náà làwa náà ṣe máa jà téèyàn bá bú ṣẹ̀ṣe o. Tó bá jẹ́ pé Ọlọ́run ṣe àwa náà ní oníṣẹ̀ṣe, ṣùgbọ́n Ọlọ́run ọba ló tó, kò sí wá lóníṣẹ̀ṣe, ó sì wá lóní mùsùlùmí. Fúnra Ọlọ́run ló tó, ló ṣe oníṣẹ̀ṣe lóníṣẹ̀ṣe. Fúnra Ọlọ́run ló tó, ló ṣe Kìrìsìtẹ́nì ní Kìrìsìtẹ́nì. Kí ló ṣèrò wa? Sẹ́mi ní ìdájọ́ níjọ́ ìgbéde àlìkìyàmọ̀ ni? Sí wọ́n lọ́ọ́ dájọ́ ni? Ẹ jẹ́ àfọlọ́run lẹ́kọ̀ọ́ dájọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Tó bá jẹ́ pé mi mo wà lójú ọ̀nà, ẹ fọlọ́run lẹ́kọ̀ọ́ dájọ́ mi. Tó bá jẹ́ pé Kírísítẹ́nì ló wà lójú ọ̀nà, ẹ jẹ́ àfọlọ́run lẹ́kọ̀ọ́ dájọ́ rẹ. Tó bá jẹ́ pé àwọn oníṣẹ̀ṣe ni wọ́n wà lójú ọ̀nà, ẹ jẹ́ àfọlọ́run lẹ́kọ̀ọ́ dájọ́ wọn. Ẹjọ́ ẹnì kankan kò sí lọ́wọ́ ẹnì kankan nù wa. Wàláì, ìgbé ayé ẹnìkan, ọ̀rọ̀ ayé ẹnìkankan kò sí ní ọwọ́ ẹnìkankan nínú wa. Àlìkọ́rí Ọlọ́run ọba ní jẹ́ bẹ́ẹ̀. Mo sọ yìí, mo dákẹ́ náà o. Àní torí àwíjàre kí tó tán lẹ́nu. Tí n bá sọ̀rọ̀ àwọn oníṣẹ̀ṣe bí mo ṣe sọ̀hún, tí n bá sọ eléyìí tí àwọn èèyàn wa náà ń ṣe tí wọ́n fi ń dá wàhálà lẹ̀, àbòsí nìyẹn, àbòsí náà ń pè yẹn, àbòsí náà ń pè yẹn. Ẹ sì ti mọ èmi lánàá kó tó dè ní. Èyí tí n bá rí ni màá fi sọ̀rọ̀, màá sì balance lórí pé n tó ní kálukú bá ń ṣe. Ọlọ́run ní fi wá sílẹ̀ o. Ọ̀rọ̀ ẹ̀yìn máa bára ẹni jà lórí ọ̀rọ̀ ẹ̀sìn kò lè mú wa tẹ̀síwájú nílẹ̀ Yorùbá o, kò lè mú wa tẹ̀síwájú nílẹ̀ Yorùbá o. Ẹ̀yin náà ẹ jẹ́ ká wò ó. Akéwú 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 lóòótọ́, àáfàá pọ̀. Ìjà àáfàá wa sáà lè fi ṣe sànà. Ìjà àáfàá wa sáà lè fi ṣe sànà. Àáfàá wa pọ̀ bí apọ̀ bí yèèpẹ̀.
A lè sọ̀kadà. Àáfàá pọ̀ bí yèèpẹ̀, a lè ṣe kẹ̀kẹ́. Àáfàá pọ̀ bí yèèpẹ̀, a lè ṣe pẹ́ńsù. Àáfàá sì pọ̀ lójoojúmọ́, àáfàá pọ̀ lójoojúmọ́. Bẹ́ẹ̀ náà ni ẹ̀sìn Christianity. Ojoojúmọ́ ni church wù, ojoojúmọ́ náà ní yunifásitì. Ẹ dákun, kí ni wọ́n ń produce tó máa jẹ́ benefit fún gbogbo tí ń jẹ́ ìran Yorùbá? Pure water lásán, ìjọ míì kò rí produce fúnlẹ̀ Yorùbá. Pure water, blade lásán, ìjọ mi ò rí produce fúnlẹ̀ Yorùbá. The same thing, ọkàn àwọn oníṣẹ̀ṣe náà, ọkàn àwọn oníṣẹ̀ṣe, kí làwọn oníṣẹ̀ṣe náà ń produce? Ló jẹ́ sọ pé ọ̀rọ̀ ẹ̀sìn kò lè mú ìdàgbàsókè bá ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ á jókòó bí ìdàgbàsókè ó ṣe bá ilẹ̀ Yorùbá ni. Ẹ jẹ́ á kúrò lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ jẹ́ á kúrò lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ má jẹ́ á fi ọ̀rọ̀ ẹ̀sìn tanra wa mọ́. Ẹ jẹ́ á kúrò lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ jẹ́ á dúró lórí pé kí ni tá kí ni nínú àwa Muslim, kí ni tá a fẹ́ máa produce tí gbogbo tí ń jẹ́ ìran Yorùbá tí ó máa jẹ́ tí ó máa jẹ́ oore fún wọn. Ṣé mọ́tò ni? Technology wo? Ọba Solomoni ó sọ̀rọ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó ní gbogbo ẹ̀yin professor, gbogbo ẹ̀yin ọ̀mọ̀wé nílẹ̀ Yorùbá yìí, ó ní ẹ ti translate Bible, ẹ ti translate Kùránì, ẹ ti àti odùfá, ẹ bá wa translate àwọn ìwé technology náà. Gbogbo àwọn àbá àwọn tí a technology tá a lè fi ṣe pẹ́ńsù, báírò, mọ́tò, kẹ̀kẹ́ bẹ́ẹ̀, ẹ translate ẹ̀ ní Lárúbáwá, ká kóra wa jọ. Ẹ̀yà kí la fẹ́ produce fún ilẹ̀ Yorùbá tí gbogbo tí ń jẹ́ ìran Yorùbá ó máa benefit? Tí wọ́n sọ pé àwọn mùsùlùmí ni wọ́n produce mọ́tò yìí o, àwọn ni wọ́n produce kẹ̀kẹ́ yìí o. Ẹ̀yin Kírísítẹ́nì náà, ẹ̀yin náà kóra yín jọ. Ẹ̀sìn Christianity ẹ ti pọ̀ káàkiri ilẹ̀ Yorùbá. Ẹ jókòó, ẹ ronú, kí ni tẹ́yìn náà Yorùbá tílẹ̀ Yorùbá ó fi dàgbàsókè pé ọ̀dà o, àwọn Kírísítẹ́nì o, àwọn afẹ́ máa produce, afẹ́ máa produce bicycle, afẹ́ máa produce motor, afẹ́ máa produce Toyota, afẹ́ so bóyá fóònù ni pé àwọn. Ẹ dákun, ẹ bá mi tẹ love like, love like, love like, love like. Nẹ́tíwọ́ọ̀kì ni ó jẹ́ kọ́kọ́ tilẹ̀ kan yẹn. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀yin náà ẹ kóra yín jọ. Kí lẹ́yìn náà fẹ́ produce fúnlẹ̀ Yorùbá tí gbogbo ìran Yorùbá benefit? Ẹ má jẹ́ ó jẹ́ pé ìjà ìjà la máa produce fún ìran Yorùbá. Ẹ má jẹ́ ó jẹ́ pé ìjà la máa produce fún ìran Yorùbá. Ọlọ́run ọba yóò jẹ́ kó yé wa o. Ọlọ́run jẹ́ kó yé wa o. Anybody nínú àbá àtọ̀bá tó dá wàhálà ẹ̀sìn sílẹ̀, tó dá wàhálà, tó lọ bú ẹ̀sìn kan, tó bá bú ẹ̀sìn kan, ó ti kọ lẹ́tà sẹ́mi náà o, àjọ bú ọ ni. Salamu alaikum warahmatullahi wabarakatuh.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.